Na call that useless boy for me. Hey! Torí ọ̀rọ̀ ṣùkùkùn inú ẹlẹ́dẹ̀ lè ń gbé. I want to know why he decided to do my daughter like this. Láì kí ṣe táyà, see how he pump my daughter. Vulcanizer yẹn dà. He pump my daughter so tey the glory of the Lord comot for his stomach. Hey, na.
Please, sir, young lady, you mean Segun did this to you?
Yes, sir. He's responsible for my pregnancy.
Ah, my own Segun. How come? How did it happen?
Talk! Ewu, how did he sow the seed in your belle? Shameless pikin, Edikaiko, Colombia bumpers. Talk, how did he give you belle? He give you belle, you no fit refuse am. Hey! Why did you collect the belle from am? Call me your brother. I want to see him with my two korokoro eyes.
Hey, okay. Segun. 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 Sir. Come here. Gbé gbogbo ara ẹ wá síbí. Do you know her?
No, Abi Mary, do I know you? Ṣo ti rí mi rí?
Ṣẹ́gun mi.
Now Mary.
Èmi.
Ṣú, hey, Aneke wọ́n pọ́pọ́n. Pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́ arúgbó máa jẹ gbèsè o. You no know her and you sabi her name. Mary, see your life outside. So this is the boy that is harvesting you. Ẹni tó ń gbógun tì ẹ́ rèé. Hey! See me see trouble o.
Hey, hey. Segun, you know me very well. Do you know her or not?
I don't know her, sir. I don't know her, sir. Ah, uncle, I don't know her. Ah, Auntie Mary, Auntie Mary, why now? Why did you do this to me?
Ah, Ṣẹ́gun. Who is Auntie Mary? Ah, Ṣẹ́gun, God will punish you.
Hey! You see your life, wonder shall never end. Hey, hey, see correct drama, oh, Jimo. Oh boy, listen to me. The seed you saw in my daughter has germinated.
No, you don't jump into conclusion.
Shoo, who is jumping? Hey, am I a jaguar? I am flying into conclusion.
Me, Ṣẹ́gun. Despite all the promises you made to me.
Momo girl, is God not the only way maker, miracle worker, promise keeper, light in the darkness? Òpònú, afọ́fùgbẹ́mu, shameless pikin, Carica papaya, Oryza sativa, Abelmoschus esculentus.
Please, let me handle this, sir. You don't need to add insult to her injury. We are in this together. Now, Ṣẹ́gun, wojú mi dáadáa, look into my eyes and tell me the truth. Are you the one responsible for this pregnancy?
No, sir. No, sir. She raped me, sir. She raped me, sir.
Jesus!
Eh?
Jesus! Ṣẹ́gun, you are wicked o.
Hey, whoa. See plenty fire on the mountain. Hey, see your shameless life outside, Mary.
Ṣẹ́gun. For the last time, you know I'm not joking. Who is responsible for this pregnancy?
Yeah.
Do you think I'm joking with you?
Good day, everyone. Panel of judges, married counselor, my father-in-law, and my beautiful wife. I am here to talk on the motion which says, Na me cause am. Hey! Morimre ete masonu pekele pekele arúgbó máa jẹ gbèsè o. Ẹ káàsán, daddy.
Ah ah, Brother Ṣẹ́gun.
Yes, sir.
Ó di wọ̀ nílẹ̀. Pẹ̀lú orúnkún méjèèjì. Ah, ẹ pẹ̀lẹ́, my sister o.
Yes, sir.
Daddy, Sister Mary rè, àwọn ni mo bá yín sọ̀rọ̀ wọn.
Ah, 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 ah. Ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, ah, ó tún di wọ̀ nílẹ̀. Orúnkún méjèèjì. Ẹ pẹ̀lẹ́ máa o.
Ẹ káàsán, daddy.
Ah, Brother Ṣẹ́gun, ẹ mójú lọ sọ́jà o. She is so beautiful, so elegant, so classic, so rodonbulous. Ẹ jọ̀ọ́ ẹ bá mi tọ́jú ọmọ mi Ṣẹ́gun dáadáa o.
Yes, sir.
Ọmọ olúbo lẹ́yìn?
Delta ni, sir.
Wow, Delta, Niger Delta.
Àwọn tí epo rọ̀bì set àwọn militant. Kò tiẹ̀ sí wàhálà, ológun lolúwa, Olúwa lórúkọ rẹ̀, tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Àwọn daddy àti mummy ńkọ́?
Daddy wà sir, but mommy is late.
Èyà, so sorry, so sorry. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jẹ́ ká dúró ṣẹ́jú kan nítorí mummy. Let's observe a minute silence in honour of mommy.
Ah, ó máa ṣe ilẹ̀ ń jẹ.
Ẹnu ẹ dákẹ́jọ́. A minute silence lápẹ́ náà.
Marata Greze. Ah, Olúwa, ìyá ìyàwó mi tó sùn. Bàbá.
Ah, ah, Ṣẹ́gun, má try mi o, má fẹsẹ̀ fún ẹ lẹ́nu o, má gbọ́ kú ẹ mọ́ yẹ̀pẹ̀ o.
So sorry, sir.
Ẹ má bínú sir.
Àní o má sọ̀rọ̀ mọ́. In fact, may her perfect soul rest in gentle peace. Ah, sórí rẹ̀, sórí rẹ̀ báyìí. May her gentle soul rest in perfect peace jàre. That's all. Kí n má gbàgbé my sister, Sister Mary, Yorùbá ẹnu yín ò jọ ti ará Delta o.
Lẹ́yìn ikú mummy ni a relocate wá sí Ìbàdàn. That's about 20 years ago.
Wow. Àdúpẹ́, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, a gbé ọ ga lórí arákùnrin àti arábìnrin yìí. Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Jésù.
Bíbélì wípé nígbà náà ni ọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì wá máa ya rẹ̀.
Pẹ́kípẹ́kí pẹ́kípẹ́kí pẹ́kí.
Olúwa ní calm down. Àwọn méjèèjì yóò sì di ọ̀kan. Olúwa, nínú ìrìn àjò àwọn wọ̀nyí, nínú ìrìn àjò Ṣẹ́gun àti Mary, bàbá, Ṣẹ́gun Ṣẹ́gun ni Mary. Olúwa bá mi sọ̀rọ̀, ṣẹ́ran ara Mary ní Ṣẹ́gun.
Olúwa o.
Ah, Jeremiah orí 3 verse 33 wípé, ké pè mí, èmi ó sì gbọ́, èmi ó sì fi ohun alágbára àti ohun ẹ̀rù tí ìwọ kò mọ̀ ọ́.
Oh yes.
Gbogbo ohun tó sápamọ́, Olúwa fi hàn mí.
Àmín Jésù.
Ah, Ọlọ́run alágbára, ó ṣé bàbá àgbàlagbà, mo gbé ọ̀gá bàbá. Ah, ó ṣé bàbá. Ọlọ́run tó ju àfòdá bàbá àgbàlagbà lọ. Ah, ó ṣé bàbá. Ó ṣé Olúwa, mo dúpẹ́ bàbá, ẹ ṣé tẹ́ ẹ farapamọ́ jẹ wá níyà. Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín. Ah, ah. Daddy, kí ló dé tẹ̀ ń so mí lókun náà?
Ṣẹ́gun, má parọ́ o. Ó ti rún àbó tí rún?
Daddy, rún bíi ti báwo?
Ok, John chapter 10 verse 10 wípé olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Ṣé wọ́n ló já Mary lólè ni àbí Mary ló já ọ lólè? Má parọ́.
Ah, Daddy, olè ló bọmọ jẹ́, àwọn ò kí ń jalè.
Má parọ́. Ẹ ti gbógun tira yín, ẹ wá fẹ́ fi Kristi bojú.
Bíi ti báwo sà? Kò tí ì yé mi.
Kí ni òyí ẹ? Ọmọkọ́mọ ní ẹ. Ẹ ti lọ́ra yín, ẹ ti jẹ́ sí ara yín. Ó wá ń dà mí láàmú. Mò ń gòkè méje, mò ń fẹ́ mi sọ́nà. Mo tún débi tí ayé ti rí júújú. Mò ń wọ̀tún, mò ń wòsì, òkùnkùn bíríbírí ni mò ń rí. Ọpẹ́lọpẹ́ ẹ̀mí Ọlọ́run tó rá bàbà lórí omi tó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ah! Ẹ̀yin ọmọ yìí, bẹ́ẹ̀ ṣe dà mí láàmú, ẹ̀mí àwọn wòlíì ó dà yín láàmú.
Ah, Daddy, èpè lẹ́ ń ṣẹ́.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀, ṣé mo ní kó o bá sùn? Ṣé mo ní kó o bá sùn kó o tó mu wá? Mary àbí kí ni wọ́n ń jẹ́? Ẹ ti bára yín sùn kẹ́ ẹ tó gbéra yín wá fún confirmation. Ẹ wá ń dà mí láàmú. Fake wòlíì rẹ pè mí ni. Get out! Get out! Ẹ̀yin ò mọ̀ pé tẹ́ ẹ bá ti bára yín sùn, ẹ ti lẹ̀ pọ̀, ẹ ti rò pọ̀, ẹ ti di one flesh nìyẹn. Kò sí wòlíì náà, wọ́n á sọ pé ẹ wà compatible ni.
Báwo ló ṣe mọ̀?
Ẹ ti di one flesh náà. Confirmation wo lẹ tún wá kiri? Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé egun eléegun lẹ gbé? Nonsense.
Ẹ má bínú sir.
Ẹ wo àníkẹ́ wo ń pípọ́. Hey, incredible.
So I've been avoiding her since then torí mi ò fẹ́ gbégun eléegun.
Mechie ọnụ, Amadi akiyo díẹ̀. Nna, ò fẹ́ gbẹ̀gùn ẹlẹ́gùn, ó dẹ̀ rún ègùn ẹlẹ́gùn. Hey, You are crushing someone's bone. O fẹ́ gbẹ̀gùn eléegun and you dey harvest my daughter. You dey fire her and you dey water her. Nna, see your life outside, Mary.
Báwo ni Kúnlé? Ṣé kò sí? Well done, sir. Nothing much o. O rọ́kọ̀ tí Ṣẹ́gun ṣí wọlé. Ah, ọkọ̀ wo? Ṣẹ́gun ti ra mọ́tò ni. Ah, Ṣẹ́gun ti fúnyàn lóyún. Ẹ́ mo ṣáà máa wò ó tiẹ̀. Please sir, can we please go in and have a family meeting? Please sir.
No problem. Hey, see all the embarrassment you have caused me, Mary. Iṣu ẹni ní tọwọ́ ẹni bọ ice cream. Ọmọ sọ ní tọwọ́ ẹni bọ epo. Oh, sorry. Ọmọ sọ ní kọ́pọ́npọ́ bá watermelon.
Ah, mo tún fọ́ o, ẹ ti ní visitor Kúnlé. Ẹ má bínú. Let's just go in. Wálé, I will be with you shortly. So how far, Wálé? I dey o, but ọ̀rọ̀ Ṣẹ́gun lágbára o. Forget about Ṣẹ́gun. Have you seen your wife? Ah, mi ò tí ì rí o. Have you called her parents? Kúnlé, come on, her parents kẹ̀. Gbogbo ẹ̀ máa cast nìyẹn. Kò lè lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀ gan-an. Má tiẹ̀ lọ jẹ́ pé ọ̀dọ̀ dókítà yẹn, her ex James ló lọ. Ìyẹn máa le gan o. You better go and inform your pastor now before it is too late. Do me I do you ló fẹ́ ṣe fún ẹ nìyẹn o. But I didn't do it. I swear to God. Ah, grandma, I swear to God, mo gbọ́. You better act fast before issue go beyond repair. Àwọn àlejò mi ṣì wà nínú ilé o, mo kàn ní kí n má dá dúró ni o. Ah. Okay, Kúnlé, thank you. But Túnráyọ̀, I swear to God, I didn't do it. Ọ̀gbẹ́ni, ṣé o fẹ́ máa so lílo kwáìsì ni? You better act fast now. Màá pè ẹ́ lálẹ́.
In-law, my in-law, abeg ṣe lómi gàrí tó tutù nínú freezer. E be like say my stomach dey turning on e own.
Ah! Wálé, sórí nǹkan tí Ṣẹ́gun fà báyìí. Ọlọ́run máa ń yanjú ẹ̀. Èmi yanjú tèmi lọ́wọ́, Ọlọ́run máa ń yanjú ẹ̀.